Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àwọn tó kàn ń jà, wọ́n kàn ń jà lásán ni, wọ́n ń jà lásán ni. Ọmọ yẹn gangan gangan ló yẹ kó mú un re, but àti lè mọ ọmọ rẹ ńkọ́. Ọmọ yẹn náà ní àwọn tó ń lò, àwọn tó ń bá sùn, yes, ṣùgbọ́n gbogbo wọn ń pariwo orí Elégùṣì náà focus lè orí. Kí ló kọ Elégùṣì? Kí ló kọ Elégùṣì? Kí ló kàn lẹ́yìn kó wọ agbádá ńlá táwọn bàbá ẹ̀ ń wọ̀, kó wọ designer, kó múra, kó lo lẹ̀kẹ̀ tó ní góòlù nù? Kí ló kàn wá? Ọmọ Èkó làwà wò sí fún gbogbo yẹn. Tó bá jọmọ wa ni a máa gbà, a máa gbà. Mo mọ̀ pé gbogbo ayé ló máa
Nígbà tí ìjẹ́ pé kò sówó tá a fi tọ́jú ẹ̀.
Sọ kò sí kìnnì. Ṣákí gan, ó bínú, ó bínú bínú. Ìyàwó àbúrò mi náà ni, ó bínú bínú. Kò sẹ́ni tó máa ṣe ní pé ìyẹn ṣe máa bọ́ báńdì irú eléyìí. Olórí burúkú Sam Larry dẹ̀ ló kó orí burúkú palẹ̀ yí pé kí ni ká ti gbọ́ ìyẹn pé o tiẹ̀ ti bá ní ìyẹn Sam Larry, ọmọ àti rísí rísí lórúkọ yẹ kọ́lọ̀ fọ̀rùn kẹyẹ, kọ́lọ̀ kó fọ̀rùn kẹ sọ̀rọ̀ mi yé pé ah ah, kí ni ká ti gbọ́? Ẹni tó ti bá sùn tó wá gbé fọ́ọ̀bà. Sọ̀rọ̀ mi yé, nǹkan tẹ́lẹ́gùṣì ó ṣe lè jáde sọ̀rọ̀ yìí ṣó ti yé ọba.
Inú wa dùn gan ni bẹ́ẹ̀ ṣe clear àárín yìí, ẹ ṣe. Inú wa dùn gan ni bẹ́ẹ̀ ṣe bá wa clear àárín yìí.